Gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn kan ní irọ́, má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa sùn, ká máa jí. Ṣé nígbà tó bá gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́? Bàbá Akíntóyè ní ẹ má yẹ kó gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ understand. Ṣé wọn náà rí ilẹ̀ tí wọn látòkè, látòrí òfurufú táwa yìí? Ṣé wọn náà rí? That is their own land. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ilẹ̀ England eléyìí o. Sórí omi ní gbogbo ibi tó ń wò yẹn. Gbogbo ibi tó ń wò yìí tí cloud ń cover yìí. Ilẹ̀ tí wọ́n nìyẹn. O ò lè pagiri wọnú UK nísìn. Orí omi wọ́n protect ẹ̀. Orí air wọ́n protect ẹ̀. Àwọn ní ká wà nù Nàìjíríà tí kò wà protected. So who is fooling who? And this is the reason why. Lórí títì ni òun wò yẹn o. Títì. Títì ni gbogbo ibi tó ń wò yẹn sórí ràn. Sórí. Ẹ jẹ́ káwa náà gbára wálẹ̀ o. So cloud yẹn pọ̀ gan. Koiki Media, as we are getting closer into London. So a ti fẹ́ dé Heathrow Airport báyìí, so a few minutes away. Ṣé kí làwọn fi ṣorí táwa náà fi ṣorí? But kò sẹ́ni kankan tó máa ṣe fún wa, àwa la máa ṣe fúnra wa. La máa mú development wá fáwọn èèyàn wa. So, and that is the only way forward. Sórí gbogbo ilẹ̀ Britain, sórí bó ṣe lọ fámú ilẹ̀ wọn ló ń wò yẹn o. Ilẹ̀ wọn, àwọn protect ẹ̀, àwọn ọmọ wọn ń gbádùn, economy wọn ń ṣiṣẹ́. Wọ́n wá ń sọ pé kí Nàìjíríà kó ṣe exist, ìwọ náà wọ́n accept ẹ̀. This is the time to say enough is enough. Ká béèrè fún right wa.
Heathrow, London. Koiki Media, bringing the world closer to your doorsteps.